Kéwú wa lọ́dọ̀ Kamali.
Lọ́dọ̀ Kamali.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú.
Lọ́dọ̀ ọmọ kéwú.
Àga rẹ̀ bí wáyà. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú.
Lọ́dọ̀ ọmọ kéwú kéwú.
Ẹ̀wọ̀n àwọn dókítà wa tán jẹ́ tàdàbíyà.
Tọ́jẹ́ tàdàbíyà.
Àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tán jẹ́ tàdàbíyà.
Tọ́jẹ́ tàdàbíyà.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí. Ibi yòówù ká lè dé onílé dúró. Wọ́n ti fi ládàbí mà wá gbogbo àdàbíyà.
Adúpẹ́ fún àwọn bàbá Ṣéèkù Kàmálì. Àrọ̀wọ́ yìí lára wa, adúpẹ́. Àrọ̀wọ́ yìí lára wa, adúpẹ́. Àrọ̀wọ́ yìí lára wa, adúpẹ́. Bàbá wa tí a kéwú wa lọ́dọ̀ Kàmálì. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú. Ẹwà àwọn dókítà wa tó jẹ́ tàdàbíyà. Àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tó jẹ́ tàdàbíyà.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí.
Níbi òwú kálẹ̀ dé òrùlé dúnìyà.
Wọ́n ti fi ládàbí mà wá gbogbo àdàbíyà.
Adúpẹ́ fún àwọn bàbá Ṣéèkù Kàmálì. Àrọ̀wọ́ yìí lára wa, adúpẹ́.
Dákun máa bá lé wọn jẹ́.
Rabi Ọlọ́run, dákun náà bá léwọ̀ jẹ́ Rabi Ọlọ́run. Ilé àfáàgbà tọ́jú ilé àdábì àti ilé alájí àgbà Ṣéèkù Kàmálì.
Àti gbogbo ilé àwọn àbàwà tó kù. Àfọ̀rẹ́ rẹ́bẹ̀ wọn Ànábì Muhammad. Dákun má bà lé wọn jẹ́ Rabi ọlọ́ àrọ́wọ́.
Àwọn yìí lára wa, àdúpẹ́. Àwọn yìí lára wa, àdúpẹ́.
Gbogbo àwa tí a kéwù wá lọ́dọ̀ Kàmálì.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú. Ẹwà wọn dókítà wa tó jẹ́ dàdàbíyà.
Yes.
Àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tó jẹ́ dàdàbíyà.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí.
Níbi owó kálẹ̀ dé òrùlé dúnìyàn.
Wọ́n ti fi
Ládàbí mọ̀ wá
gbogbo àdàbíyá. Adúpẹ́ fún àwọn bàbá Ṣéìkù Kàmálì.
Ara wa yìí lára wa àdúpẹ́.
Tí wọ́n lọ máa tí wọ́n
Àbí Ọlọ́run, tí wọ́n lọ́ máa tí wù mí. Àbí Ọlọ́run.
Àtọkùnrin
Àtọ́bìnrin ọmọ tí mo bí, àtọmọ òun ní mo lọ sọ́dọ̀.
Àwọn
tó bá àwọn Ṣéìkù Kàmálì.
Tọrọ máa tó bá jọ bàbá á ní ìgbìmọ̀ púpọ̀. Ó ti lè wú kò ní mọ̀ tó yóò sì sùúrù. Yẹ wọ́n
Bá bá wa
bàbá wà lábàjì. Tọrọ máa tó bá jọ bàbá á ní ìgbìmọ̀ púpọ̀. Kò sì lè wú kò ní mọ̀ tó á ní ládàá bí kún.
Kẹwọ́n ọjọ́ bá wa.
Ṣéìkù Ádámà.
Tọ́lọ́mọ tó bá jọ bàbá àti ìbímọ púpọ̀. Kò sì ní bá wíwọ̀ sí ilé dúníyàn.
Babalágége ìbínú ìwọ sí ni wọ́n kọ́.
Ṣé wọ́n lọ́mọ
Tí wù mí tàbí ọlọ́ àrọ́wọ́.
Yìí lára wa, àdúpẹ́. Àrọ́wọ́ yìí lára wa, àdúpẹ́.
Gbogbo àwa tí a kéwù wá lọ́dọ̀ Kàmálì.
Tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú. Ẹwà wọn dókítà wa tó jẹ́ tàdàbíyà. Àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tó jẹ́ tàdàbíyà.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí.
Níbi òwúrù kálẹ̀ dé òní ètò ìyàn. Wọ́n ti fi ládàbí mọ̀ wá.
Gbogbo àdàbíyá. Adúpẹ́ fún Ṣéhù Kàmálì.
àwọn bàbá.
Arọ́wọ́ yìí.
Lára ẹ̀dùn
Kọ́lọ́wà láwọn níbi kan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kí ọ̀tún gẹ̀ ọ̀tún ìyọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run, ẹ̀yin abẹ́ ìfọkànbalẹ̀ kẹsàn-án òdùnnú èmi Ọlọ́run ló tẹ̀ yín ní ìbàjẹ́.
Àmín.
Ọmọ àwọn àfáà bẹ́ẹ̀ bá kí tó bá dá tí ló sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run.
Àmín. Àmín.
Bismillahir
Rahman Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà á ṣubú Ọlọ́run.
Àmín.
Kílẹ̀ pé tọ́pìkì náà, life after death, àbí kílẹ̀?
What next after death?
Ẹ̀ kò ní lọ́kàn sàárì náà ni.
Bẹ́ẹ̀ bá ti kú
Ó sí náà ni.
Ìgbẹ́lẹ̀ family house náà ni.
Kò sí kankan mọ́.
Kí lọ́kàn lẹ́yìn ikú?
Ẹ wọ́n pé wọ́n sáré náà ni.
Àbáyé.
Wọ́n sun rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ah, sanoko yòó ká fàlàtà Abẹ́ẹ̀kọ́.
Sá. Ẹ
Ayakumullah.
Kí ló tẹ̀lé? Sọ́mọ àmọ́tàwù fáàkì bára àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo fẹ́ lómi?
Bẹ́ẹ̀ bá ti kú ẹ̀sìn máa ṣe ra yín.
Ẹ̀yìn sọ́mọ àmọ́tàwù fáàkì bára òun àbá ti kú ẹ̀sìn ti wọlé.
Gẹ́gẹ́ bí tẹ́ ẹ béèrè bó ti máa lọ tẹ́wọ́ kásàdúrà ká máa lọ.
Àfa àtọ̀gà.
Àrùnsọ́lọ́wọ́ Ìbéèrè ni àìtí dáhùn rẹ̀.
Akramakumul karim.
Wọ́n gbé wálé bàlágà ni.
Tó
Okay.
A wá ṣe ṣáríhù àti tẹ̀síìrì rẹ̀. Kí lọ́kàn lẹ́yìn ikú?
Kí lọ́kàn?
Èyí tí wọ́n ń sọ fún wa ni pé kí ló ń jẹ́ lónìí? Bàbá kú tán kí ló máa jẹ́?
Kí lọ́ọ́ máa jẹ́ ńgbà tó ọba sí mọ́? Orí yìí tó ń jẹ́ lónìí sojú gbogbo wa.
Kai.
Báyìí kẹsàn-án kí ní ìmọ̀ ìjẹ́. Sọmọ kọ́ wa súnmọ́ di. Ẹ má gbà á ju kámẹ́rà. Àfa.
Akramakumul karim.
Kí ló ń jẹ́ lónìí? Kí ló ń jẹ́ lánàá? Kí ló ń jẹ́ lónìí? Ọba ìjọba tó ọba sí mọ́ kí ló máa jẹ́?
Kí lọ́ọ́ máa jẹ́ lọ́la bọ̀ bá sí mọ́?
La ilaha illallah.
Àbá àgbáyé gbogbo aláwọ̀ yóò ṣe sùúrù.
Wọ́n dá yín lóhùn. Aláròyé ẹ dákun torí Ọlọ́run. Dákun ẹ farabalẹ̀ kálukọ́ fọmọ
Torí àwọn ẹgbẹ́ ìfẹ́ wù mí yìí, wòlíì Ọlọ́run ní gbogbo wọn.
Gidi gan ló pọ̀ mọ́.
Allahu akbar. Allahu akbar.
Orí ìwà tá à ń bá àti ṣe tá à ń bá pẹ̀lú wọn.
Àti ṣe tá ń bá àtọ̀rọ̀ tá ń bá lẹ́nu wọn.
Wàláhì bàbá ìṣe àwọn ẹni Ọlọ́run.
Ó jọ tàwọn ẹni Ó jọ ǹjẹ́ báwa jọ yí padà rọ̀ lẹ́yìn.
Àwọn ẹni Ọlọ́run ni.
Wọ́n bá púpọ̀ Ramadana lókè lókè náà ti máa búkọ̀ ẹ̀.
Ẹ̀ẹ́n.
Bí ká tó ṣe yíyá gbà mí àbí lẹ́yìn iléyà.
Láwọn ẹgbẹ́ yìí.
Èyí tá a wá ẹ̀dẹ́sì láti bí 2022 láti búkọ̀ ẹ̀.
Yìí.
Lẹ́yìn tá a wáyé.
Àwáyé.
Àmọ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àwọn tá a gbowó náà la wá san.
Alhamdulillah.
Ọlọ́gbọ́ dáàrin kan àgbáyé ó ní sọ ẹgbẹ́ rẹ̀. Àwọn ti náwó ojú ní ìtàn tí ń bẹ́ẹ̀ lẹ̀
Àti náà tán o. Epo ìgbà náà ká sí ń rà nísìnyí.
kára nísìnyí.
Ìyàtọ̀.
Ó ti yàtọ̀.
Wàláhì wọ́n tó fowó yẹn náà ṣẹṣẹ.
Ẹ à ó ti dáhùn. Àwọn náà fẹ́ máa rí.
Kì í wá fẹ́ wù mí náà kí n má máa tẹ̀ wọ́n lọ́wọ́.
Ó ti dá lẹ́rù bá ti lẹ́yìn.
Aago kan kọjá díẹ̀ bí ìgbà ká ìlà.
Àká ìlà ní àkàlà Ọba rọrùn láti kí máa dárí.
Gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ jòkó lálága yìí pátá àdéhùn yìí mọ́sáàsì náà ti wá sí
Gbogbo yín. Torí gbàgbá dé àwọn kan náà la bá jòkó yàgá lásán
Bẹ́ẹ̀ni.
àgàlásán
àti spíkà.
àtẹ̀ntẹ́sẹ̀ tiẹ̀
Ọ̀tán.
Masha Allah.
eléyìí ló dé sí wa.
Bẹ́ẹ̀
Ẹni kò ní sọ́wọ́n tẹ́sẹ̀ tiẹ̀ ló dé sí wa.
òde sìn á. Kọ́dà àwọn kámẹ́rámán dé sí wọ́n bá wa ní wọ́n bá wa ní.
Àwọn náà
Wọ́n bá wa ní.
Nígbà dé ni wọ́n pàrọ̀ aṣọ lẹ́wọ̀n. Nígbà dé ni wọ́n pàrọ̀ aṣọ orí yín. Kọ́kọ́ yà ni.
Afa tó ga.
Àrùn wọn bá yín.
Àmín.
Tọ́pìkì táwa fún àyè lágbà púpọ̀.
Wọ́n lágbára púpọ̀ èyí sọ̀rọ̀ títán lóòjọ́.
Tọ́pìkì àti ọ̀jẹ́ nìdí.
Ọ̀rẹ́ rí bá wo ọ̀rọ̀ kú ó ṣe jọ mọ́rẹ̀ rí.
Kai.
Pé kálukú kú wọ́ra rẹ̀. Bóòlù tì ní lónìí.
Bóòlù orí lónìí,
Bọ́ọ̀ bá sí mọ́lọ́lá bóòlù tì.
bóòlù ó ti máa rí. Bóòlù ọjẹ́ lánàá.
Àfa
Bóòlù ọjẹ́ lónìí, bóòlù bá sí mọ́kìlá ọmọ jẹ́.
máa kálukú wo tó ní.
Kálukú wò wò.
Àfa wọ́n tó ní wọ́n tó aṣọ kún bẹ́ẹ̀ jì.
Bàbá aṣọ fún bẹ́ẹ̀dì hàn rẹ̀ tó bá wọ̀ lọ́wọ́.
Àfa
Bàbá
Ayakumullah.
ọwọ́ ni ọmọ rántí lọ́la tọ́ bá ti sí mọ́ tani sàròyé lẹ́yìn
lọ́la. Tàlẹ́ lẹ́yìn orí.
Lórí àwọn
Wọ́n wá ní ọmọ arántí báwo bá ti sí mọ́ lọ́la.
Wọ́n bá sí mọ́ lọ́la.
Àwọn onípadà máa ní àwọn sọ́nà.
Èyí tó kóòlù kọ́pọ̀ dání ọ̀padà máa wọ̀ ọ́.
Torí pé èyí tó bá wọ̀ kú, wọn à ní gbà lọ́wọ́ rẹ̀, wọn à sì ní bọ̀.
Wọn ò ní kún ọ. Èyí tó bá wọ̀ tó fi kú, wọn ò ní gbà lọ́wọ́ rẹ̀, wọn ò sì ní kún ọ. Bóòlù yìí ń rí.
Ayakumullah.
Aṣọ téèyàn bá wọ̀ tó ikú.
Èyí tẹ́mi fi bọ́ lára èèyàn.
Ìfẹ́ wù mí, àwọn èèyàn ń ṣàròyé púpọ̀.
Ẹ má wọrí. Bá lè lóyún bá ti lè wọlé tẹ fọmọ rí ìsàfẹ́ fókọ lẹ́nu. Ẹ pè wá gbà ní àpè ọ̀sá yìí mọ́.
Ìsì máa ń wà ká tẹ̀ yín lọ́rùn.
Látẹ̀yìn lọ́rùn ní àti àtẹ̀yìn Ẹ má bí sì lérí kan mí.
Ẹ fẹ́ràn wa púpọ̀. Ọkùnrin ló fẹ́ bísí díẹ̀, èyí sì sábà sí wa ọkùnrin.
Tábà ti ní èèyàn máa pé nǹkan ní táìmù yí ọ̀dà jọ rú nù.
Tọ́ ẹ lọ jókòó.
Má jẹ́ wọn sọ lẹ́nu, wọ́n fojú sí ọlá.
Iṣẹ́ tẹ́ gbé fún àyè èsè kẹrin.
Èé ṣe iṣẹ́ rí iṣẹ́ kú gángan.
Kọ́dà ẹ̀jẹ̀ sọ̀kẹ́nẹ́kẹ̀ fún yìí.
Ẹ sọ.
Owó tẹ́ fún àyè ní sì nǹkan sínú.
Nǹkan sínú ni.
Abẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Kálukú bèrè yìí.
Kálukú òbí rẹ̀.
Ìsinú ní tó bọ̀ yìí.
Ní tó wọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Ṣé ní àwọn tó sinú láyé lèmi rẹ̀ wá?
Ẹ bá wọn kan lájọ jẹ sàárì tí ò sí má nísìn.
La ilaha illallah.
Wọ́n ti bá wọn ní ìpín àsìjọ jẹ sàárì ni.
Kai.
Kí ni kí lọ́kàn Ọlọ́run? Ọba tí ń dára bó ti wù ú.
Lágbára.
Ọlágbára gan.
Tọ́pì tó fún àyè lágbára púpọ̀.
Ọlágbára ọ̀bẹ́rin dé rárá àbí kálukú farabalẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Aláṣọ tó bá wọ̀ kú, wà ní gbà lọ́wọ́ wọn sì ní bọ̀.
Ẹ wọn ò ní kun ọ, wọn ò sì àbí. Wọ́n wá ní kò lè yún rí.
Àbá yìí, aṣọ tó kò bá wọ̀ kú, àìbọ̀ lọ́rùn rẹ̀.
Bàbá. Kó làwa ṣe.
Ẹ tì sí ṣọ́ọ̀ṣì bọ́, wọ́n gé dànù tí ò ní wúlò fẹ́ lómi.
La ilaha illallah. Ọmọ ológun ọ̀gbọ́dọ̀ kí ẹ bá ń bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Rárá o.
Tí kéènà. Ẹ̀yà.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n máa ń ya mọ́ òkú lára ni.
Èyí tó wọ̀ tí ẹnu.
Wọ́n bá tiẹ̀.
La ilaha illallah.
وبه نستعين رب زدني علما.
Ayé àyíká Al-Qur'ani. Báyà kàbí méjì ẹyọ kan náà kọ́.
Ó ti ẹ̀kọ́ náà lọ sọ́kàn náà.
Ẹja kíkan.
Ẹja kí ó tó.
كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور.
Tó.
Almajiri, almajiri jẹ́ kata waje.
Je ka saya waje da Allah.
Wanda zai sadaka zai zo same ka kaji. Ẹ ya waje can.
Madalla. Afa to ga.
Àránṣẹ́ ọlọ́wọ́n bá yín.
Kullu nafsin za'iqatul maut.
كل نفس ذائقة الموت.
Ọlọ́run mọ̀ respect wa o.
Ọlọ́run pọ́n wa lé púpọ̀. Ọpọ́n wa lé gidi gan. Pàápín àpọ́nlé.
Afa sani àgbáyé.
Dáhùn.
Ẹ̀rí kọ́ ló ń pọ́n wa ní.
Ọlọ́run kù káàtà wa púpọ̀. Ọ̀fẹ́ràn wa
Ó ní kullu nafsin za'iqatul maut. Afa yìí.
Bàbá.
Ó ní gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan.
Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan.
Yọ tọ̀kúlá.
Yọ kọ̀kúlá, yọ kọ̀kú o.
Ọkẹ́ tọ̀kú wò.
Yọ kọ̀kúlá.
Kọ̀sọ̀ fún wọn pa wa.
Kò ló wọ́n pa.
كل نفس ذائقة الموت.
Gbogbo àwọn táàrí máa ń àti wọn tọ̀kúlá
Wọ́n tọ́kúlá ni kéé pé wọ́n kú wọn kú rárá, wọ́n tọ́kúlá ni. Àwọn ọmọ ni. Wọ́n tọ́kúlá ni.
Àfa.
Bàbá.
Ọlọ́run látọ̀ kú o.
Kálukú ọ̀tọ̀ kú o, àtọ̀kúlá.
Bókòrò ni.
Ọkàn ni.
Kálukú lọ tẹ̀sí.
Ọ̀sán ni ó kì í ní kálukú ọ̀tọ̀ wò.
Àti tẹ́sítì ni kú tẹ́sítì.
Ẹ́ẹ́ tẹ́sì ni, òkú wọn pa wá.
Tẹ́sítì.
ذائقة الموت.
Àfa yìí.
Bàbá.
Wọ́n da fún yẹn yọ tọ̀kúlá.
Bí ọ̀tọ̀
ذائقة الموت.
Bẹ́ẹ̀ ọba da fún yẹn yọ tọ̀kúlá.
Bàbá.
ذائقة الموت.
Bẹ́ẹ̀ bá jalagbára lónìí yọ padà tọ̀kúlá.
Bẹ́ẹ̀ bá ń
ذائقة الموت.
Bẹ́ẹ̀ bá jọlẹ̀ tí parọ́ káàkankan yọ padà tọ̀kúlá.
Bàbá gbọ́rọ̀.
ذائقة الموت.
Bọ́ọ̀ lówó bọ́ọ̀ lówó ọ̀kùnrin.
Bàbá gbọ́rọ̀ sáfún.
ذائقة الموت.
Bọ́ọ̀ bá ní nǹkan gbèsè bó ní nǹkan gbèsè.
Ọ̀tọ̀kúlá.
ذائقة الموت.
Wọ́n bá kà ó sí ní bá bá ní tán bá kà ó sí ọ̀tọ̀kúlá
Ọ̀kú náà ni.
ذائقة
Fà á tí ọba tóra wọn ọ
Ó kú náà ni.
ذائقة الموت.
Báyé bá yẹ ọ, ọ padà kú.
ذائقة الموت.
Báyé ọba yẹ ọ, ọ padà kú náà ni.
ذائقة الموت.
Ọba rí ntọ́ fẹ́, ọ kú náà ni.
ذائقة الموت. توفون أجوركم يوم القيامة.
Àbá yìí Lálẹ́ kìyàmà láti gba result exam tí kálukú bá gbá yìí sí, either o fail àbí o pass.
Bàbá.
Ìtọ́wá ṣẹlẹ̀ mẹ́. Àmọ́ ṣáájú kálíkà mọ̀ tó lé.
Kálíkì àmọ̀ tó dé.
Kíní kan ló jẹ́ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Kíní kan ló jẹ́ tẹ́lẹ̀?
Kíní kan lọ ń jẹ́ tẹ́lẹ̀.
Kíní kan ló padà máa jẹ́.
Kíní kan lọ padà máa jẹ́.
Fima yaqulu Allahu linabiyyihi Musa alayhi salatu wassalam. Ọba mi ń bá Musa sọ̀rọ̀.
Nípa Musa sọ̀rọ̀.
Níbi tíra náà gbé sùkúrú Musa.
Akramakumullah.
Ọba mi ní ya ibna Adam.
Ọmọ ànábì Ádámà.
Ọmọ anabi Adama. Ana ladi khalaqtuka. Èmi mọ̀ dá o. Bọ́ba fáyìn, èmi mọ̀ dá o.
Bọ́ba ugly.
Bọ́ba ugly, èmi mọ̀ dá o. Bọ́ba sara dáadáa, èmi mọ̀ dá o.
Èmi mọ̀ dá ọ. Bẹ́ẹ̀ni ọ wọnú síra wọn.
Bọ́ba ìwọ̀nú síra wọn, èmi mọ̀ dá o.
Èmi mọ̀ dá ọ.
Bọ́ba pupa, èmi mọ̀ dá o.
Bọ́ba dúdú.
Bọ́ba dúdú, èmi mọ̀ dá o.
Bàbá.
Àbá yìí, bọ́ba jẹ́ ní tí mo yọnu sáwọn èèyàn tọrọ lẹ́gbẹ̀ẹ́, èmi mọ̀ dá o.
Bọ́ba máa kẹjú kó sáwọn èèyàn.
Bọ́ba jẹ́ alágbàkó.
Táwọn èèyàn bẹ̀rù àgbábọ̀ wẹ̀.
O ṣe kò lọ́sọ̀, o ṣe kò lóru. Ọlọ́run bá lè dára rẹ o tó rà rẹ bọ̀.
Níbo?
Wàhálà ni wọ́n ṣe.
Ìwọ wo ló ti wàhálà?
Wàhálà kí ló ṣe?
Ọ̀ lówó mọ́nà sáré dé lagi.
Àbá yìí.
Yọ lagi tírélà kan tún yọ padà wá.
Kàkẹ́ nàbì.
Bàbá.
Àbí Yunusa ti ń gbé sọ́kàwé.
Ẹ ẹ̀mí ọmọ bẹ́ẹ̀ yẹn máa gbin pẹ̀lú jígà nínú kòtò. Síbẹ̀síbẹ̀ kó tún jẹ́ lówó.
Àbá yìí.
Subhanallah.
Pẹ̀lú wàhálà ni wọ́n ṣe pọ̀.
Wọ́n ló sì wọ́n ló.
Wàhálà sì wò.
Ọkọ̀ tó ti lọ Adàrà ló gbé ẹ má para yókù lọ́lẹ̀ lọ.
Àbí kádàrá gbè.
Káìsẹ́.
Ọwọ́ ń dà fún ọ. Ọwọ́ fojú àwọn yòókù kọ́ ọ̀lẹ́ ọ̀lẹ́ ní dààmú.
Ọ̀lẹ́ ní dààmú.
Ọ̀ máa ṣe o.
Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o.
Kádàrá gbé ọ ní o.
Àṣẹ yóò wúlò Ọlọ́run.
Àbá yìí, ẹni ó ní tààrà tí ọmọ yìí tó ní má ìbí Ọlọ́run pèsè fún.
Yóò sì mọ iye tó ní.
Ẹni ọmọ bó ti mọ́nú àsìkí wàhálà ìbí Ọlọ́run pèsè fún.
Wàláhì Ọlọ́run ló pèsè fún wọn.
Ẹni tí ọba sì tọrọ jẹ tí ò ní jẹ, ìbí Ọlọ́run ti bẹ́ẹ̀.
Ọlọ́run náà ló ṣe bẹ́ẹ̀.
Ya subhanallah.
Kọ́sẹ́ntì ní pèsè fún. Ibi tí màá fi ti kálukú sí.
Lọ́yàtọ̀.
Ó lè yàtọ̀.
Bẹ́ẹ̀.
Àbá yìí, òun ló fi dàbí gbọ́ bá rẹ́ nìkan tí máa ń gbádùn.
Bàbá.
Ṣàdúrà fún gbádùn rẹ̀ kọ́ mọ́ dìbànújẹ́ fún mi.
Kọ́mọ́dì nira.
Wá ń sọ fọlọ́n fọlọ́n yìí gbádùn tó jù yìí lọ bẹ́lẹ́ lómi tí ó sì wá fún mi lọ́nà dẹ̀kùn, tí ó sì wá fún mi ní ọ̀nà dẹ̀kùn, má bẹ́ẹ̀ lólu jẹ o.
Wọ́n béèrè irú jẹ. Lọ́rọ̀ ọmọ owó ti sánná.
Èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ ni o béèrè.
Lọ́dọ̀ Ọlọ́run má
Kó sì gbọ́ ọ̀nà dẹ̀kùn wá ẹgbẹ́ nìkan sí yín.
Ẹ̀yọ́ wa.
Bàbá kan bẹ olójú kòkòrò àdúrà wọn gbé.
Olójú kòkòrò àdúrà.
Bẹ́ẹ̀.
Ó ní kan sí.
Lójú kòkòrò àdúrà.
Ni wọ́n ń kọjá lọ. Ọwọ́ kọjá tó lẹ bàbá wọn olówó kan. Wọ́n wá ń jẹ búrẹ́dì slice méjì méjì. Wọ́n ń fi ata àti tíì ọbẹ̀ lò. Ọwọ́ kọjá ọlọ́wọ́ èmi jẹun láti jẹta, omi ni mu.
Búrẹ́dì wọ́n jẹ. Omi nìyí.
La ilaha illallah.
Àwọn kan ní wọ́n fi búrẹ́dì slice méjì méjì jẹ.
Pẹ̀lú tíì.
Ọlọ́ èmi náà kọ̀ọ̀kan búrẹ́dì slice méjì méjì fi sànú èmi náà.
Ìsàánú èmi náà.
Kọ̀ parí àdúrà.
Ọ̀yọ́ orí ẹ̀.
Ó kò bẹ́ẹ̀ bí kéèyàn kó òun ájú nǹkan wá gbọ̀n náà báyìí, ọba pàdé máníjà lọ́ba di kó àwọn ọlọ́pàá bá kó bẹ̀ lọ́wọ́ kóró àwọn kò náà máa rúgà.
Wọ́n sì kó.
Ọba pẹ̀lú polisi náà ọlọ́tí ọmọdé ilẹ̀ bá ti àwọn aláàrọ̀ kùtù, wọ́n fẹ́ gba mẹ́rin fún wọn, wọ́n sì fún ní búrẹ́dì sáàsì méjì méjì.
Àdúrà rẹ̀ gbà.
Àtẹ̀gbà mẹ́rin mẹ́rin yóò jẹ gba mẹ́rin tààrà.
Ó fẹ́ yín rọ́pò tí.
Yóò sì gba búrẹ́dì síláìsì méjì. Ọwọ́ àtó ọjọ́ mẹ́rin bẹ́ẹ̀ wá ní wọ́n Ọlọ́run, èmi mọ ṣàdúrà lóòótọ́ pé búrẹ́dì síláìsì méjì méjì.
Wọn yẹn àdúrà lórí.
Sẹ́rù ìyá ni mo ti ní mo fẹ́ jẹ́.
Allah.
Ẹ ojú kòkòrò àdúrà ló dààmú ẹ.
Lọ́dà wọ́n ẹ̀.
Bọ́ bá dáa fẹ́ nìkan má ti fọ́ láàrin bẹ́ẹ̀ lọ.
Rárá, tọrọ tí ẹ kọ́ má bàjẹ́ fún Èyí tó wá ní ìlú lọ.
Tọrọ fún mi, ọmọ bàjẹ́ fún. Ìtọ́nà ń ṣe fọlájì lágbájá ìdákùnmọ́jọ ojú ìtàkùn máa lọ́wọ́. Bá ń pèsè tó tún ju báyìí lọ fún. Ọlọ́wọ́ ìtọ́ wa dájú báyìí lọ bẹ̀ lọ́wọ́.
Níbẹ̀ lọ́dọ̀ rẹ̀ ṣe fẹ́mi náà.
Kọ́ sì wá lọ́nà dẹ̀.
Ọ̀rá gbọ́ àṣẹnu.
Kọ́ má bàmí láyé nira.
Mi nílá.
Ó ó.
Bàbá.
Hayyakumullah.
Yìí lọ́la dùn àṣẹ.
Èyí ń lọ ládùú àṣẹ.
Àfa àtọ́gà.
Bàbá rẹ̀ ṣe.
Wàhálà lẹ̀dí razaqtukum.
Èmi Ọlọ́run náà.
Razaqtuka.
Ni wọ́n ṣe jẹ
Èmi ní ń ṣèjẹ́ ìmú fún ẹ. Àfa yìí bọ́ bá lè wọ̀ ló sí tèmi ọlọ́ba ló ní jẹ́ ńkọ́.
Bàbá. Ẹ ọ̀tá àìmọye ni ó dáná tí òdó jẹ.
Kai.
A sì yọ lẹ́bi ẹ.
Alájà ìjọba ìpàlẹ́ ọkàn yẹrẹ.
Ọkàn yọ ẹlẹ́mìí mi ni.
Ibẹ̀ yìí lẹ́sẹ̀ wàlẹ́ ọkàn rò sí mi.
Ìwọ lè lówó kọ́ ọ̀rá bẹ́ẹ̀dì ó kó orun tó sùn fún mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
O lè rówó ra bẹ́ẹ̀dì lóòótọ́. Àwọn sọ lè rówó ra owó síbẹ̀.
Olówó rọrùn àìmọye ni ó ní bẹ́ẹ̀dì tí òórùn sùn bẹ́ẹ̀.
Ya Rasulullah.
Kí là ń bá ná gan?
Ọlọ́run fẹ́lẹ́ mi bẹ́ẹ̀dì àmọ́ kò sórun.
Oorun bá wo?
Ọ bẹ̀rẹ̀ mi lóorun àmọ́ kò ní bẹ́ẹ̀dì.
Kò ní bẹ́ẹ̀dì.
Ọwọ́ pẹ̀lú símẹ́ǹtì tọ́wọ́ ti lè nàlẹ́ oṣù lọ.
Èmi ọmọ bẹ́ẹ̀ máa sùn kọjá kó tó tún máa hàn.
Àfáàyè.
Bàbá.
Ẹ kẹ̀ mọ́ ẹ káàkiri ẹ̀ta láwọn ẹ máa gbọ́ tó máa hàn ha.
Wọ́n bá ti bẹ̀rẹ̀ ẹni ọgbọ́n òun lábàdá.
Òun ti lọ òun ọkọ bẹ́ẹ̀dì kò yẹri síà ó ti sùn. Ẹnìkan sì ní bẹ́ẹ̀dì kọ́lá wọn tó pè ní wọ́tà bẹ́ẹ̀dì.
Síbẹ̀síbẹ̀.
Èsì àmọ́ kò sùn bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run lẹ́mi ní wájú ẹ̀mú fún yín.
Bàbá yìí.
Bàbá.
Wọ́n nígbà tí mo ń kí Ọlọ́run níjò ní. Mo lọ́yẹ̀ ká gbé gbá ọpẹ́ kọ́dẹ̀ káwa
Kó dẹ̀ ká wà lára.
À ń sùn nígbà tó wù wá láláì ìsànkọ́pọ̀.
Láláì sọkọ́bọ̀.
À ń jí nígbà tí a fẹ́ láláì ìsàn sísì.
Láláì sọ sísì.
Mi ò tí lùlù sí.
All right, àbí kẹ́rì ọ̀rọ̀ ni.
À ń sùn nígbà tó wù wá láláì ìsànkọ́pọ̀.
Láláì sọkọ́bọ̀.
Bàbá wa sàṣì.
Wọ́n ní náà.
Wọ́n dáhùn.
À ń jí nígbà tí a fẹ́ láláì ìsàn sísì.
Láláì sọ sísì.
Àwọn kan sùn bíi tiwa tí wọn kò sì jí.
Tí wọ́n kò sì jí mọ́.
Àti ronú sùn fáwọn kan ó tún di wàhálà.
Wàhálà.
Ẹni bá sùn kó sì jí nítorí tànàbí.
Yé!
Ó yẹ kó gbé gbà ọpẹ́ kọ́lẹ̀ ká wa lára.
Má sọ ọkùnrin àìkẹ́rì ọ̀rọ̀ ni.
Wàhálà lẹ́rí rọ̀ṣákì túkà.
Ní wájú ẹ̀mú fún yín.
Èmi ni wọ́n jẹ́ fún yín. Bàbá básìkì ti wá rí kọ̀sẹ́jọ́ lásìkò ìwé yìí.
Bàbá.
Okay.
Kọ̀sẹ́jọ́ lásìkí.
Ẹ má jà tọwọ́ bẹ̀ lónìí. Tọ́mọ náà kọ́ àrísìkì àrísìkì owó bẹ́ẹ̀ nù ẹ̀.
Ṣé kìí sọ owó nìkan?
Kì í sọ owó nìkan lásìkì.
Lásìkí pọ̀.
Làákà tọ́lọ̀ gbọ̀n àsìkì.
Ayé.
Àbá yìí àlàáfíà ara tó fowó rà
Àsìkí ni.
Allah.
Ẹ̀mí tọ́lọ̀ wò tí gbà lára rẹ̀ náà
Àsìkí ni.
Allah.
Personality rẹ̀ tí ò síbi tó gbé wọ̀ tó wọ́n ní mọ̀ pé yẹn dé àsìkì ni.
Àsìkí ni bàbá. Owó nìkan kọ́.
Lọ́tà àwọn olówó bá jí àgbọn sáwọn tí ò sì ní tá bá chẹ́kì wọ́n bá ní pé tọ́lọ̀ ń bọ̀ náà ọ̀nà ó jí àgbàdà wò ló kí lápèjú yìí kálukú mọ̀ pé ní àdúgbò yìí o á ọmọ yẹn.
Ọmọ yẹn ẹnu ẹ̀ sì ká ọ̀rọ̀.
Ẹnu ẹ̀ sì kalẹ̀.
Àfi tó bá dé.
Ọmọ ọlọ́mọ kan bá wá báyìí ẹsẹ̀ dàkú mo bá àdúgbò ni.
Kí ló ṣẹlẹ̀?
Kì í sowó sà.
Kí ló fẹ́?
Gba 10,000 kì í sọ̀rọ̀.
Ọ̀yà sọ tó fẹ́ kí n gbọ́.
Ẹ jọ wọn lè máa kásù chairman.
Ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi.
Àbí pè ní Mo kàwé mi ò kọ́ mi gáàdì.
Kí ló fẹ́ pẹ̀lú ẹ̀ náà? Ẹ o ṣé wíyẹn pé.
Ah, HND ni mo ní.
Jà lọ. Tó kọ́ lọ́wọ́ báyìí.
Àfáà Ọ̀wá ah, get out.
Máa ká lọ.
Fúnra wọn kan bẹ àgbákò tó sì wọn. Ó gbé èbó kan, Haúsá kan.
Èèbó kan, Haúsá kan.
Tí mo bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ yàtọ̀ lè múra kó níwájú nínú.
Àti ẹ̀ ọlọ́wọ́.
Wọ́n tó gbé èbó kan.
Kọ́ ọba Haúsá.
Haúsá kan.
Tírù rẹ bá bẹ ní àyín.
Ó níwájú nínú.
Èsì kan kó bí àjẹ́ náà bàbá ń ṣàdúrà rẹ̀ má sàmí.
Àfáà yìí.
Bàbá.
Èbó kan sọ̀rọ̀ lọ́gbọ́ kọ̀ọ̀kan méjì.
Kí lè wọ̀ ọ̀hún?
Ó sì gba Haúsá kan kọ̀ọ̀kan méjì.
Kí lè wọ̀ ọ̀hún kí Haúsá ọ̀hún?
Get out. Ọ̀tàn.
Ọ̀yà
Kò gbé bò mí. Kò sí ìdílé bá sọ lẹ́yìn. Get out.
Ẹ káàárọ̀ sà. Get out.
Alájí.
Ẹ́
Wọ́n lórí ìtàn pé ìsìn get out.
Ah.
ló ṣe.
Alájí.
Ẹ́
Ọ̀rọ̀ mọ́sá tẹ́ bá yín sọ ń jẹta get out.
Ọ̀tán.
Alájẹ ń kọ́ lọ máa ń kí ni.
Àfáà yìí.
Bàbá.
Àwọn mọ̀mọ́ tán láwọn fẹ́ kí ní kan láti lórí. Get out.
Ẹ̀gbọ́n kan tó gbọ́.
Èbó kan.
Kò gbé ìbò méjì.
Èbó tí Èbó tí kéré.
Ọ̀kan tó gbẹ́nà nù. Ó gbé ìbò kan ó sì gba Haúsá kan.
Kí la Haúsá kọ́kọ́ dà?
Kò sínú tó lè bá wájú ẹ̀ láyé alábàbùsà. Àfáà yìí. Kò sí sàrà ìláyé.
Láyé.
Sàlámù alaykum alábàbùsà.
Ètí ìmọ̀ tó sọ o.
Bọ̀dá alábàbùsà. Èbó kẹ́ Haúsá kan tó gbọ́nù. Bí máa bẹ ní àkọlọ̀ yẹ kókó ní wà jẹ́ náà.
Káì.
Ọ̀rọ̀ àmọ́ ṣe sàárà rẹ̀.
Àfáà yìí.
Ẹ̀yà kò mọ̀ mọ́.
Èmi ọlọ́ni ń gbèsè fún yín o. Wà á nà lẹ́ni àhàyà ìtúkà.
Allah.
Oh, subhanallah.
Alhamdulillah.
Àhàyà ìtùkà.
Bàbá tí ma sẹ́ndì pósítà sí mi kọ́ yìí. Wọ́n lọ sáwìí lónìí. Oní ma sẹ́ndì pósítà sí mi wá.
Ẹ̀yin náà ń ṣàmà.
Ẹ sà bí fóònù bá tún tún lẹ́ẹ̀kan sí àgbà abẹ́ni tí ò ní.
Dábàá. Orúkọ kẹ́lẹ́ bí àti ẹ̀ abájọ tọ́jọ́ fáyín ká lè bí nǹkan mi.
Naam.
Hayyakumullah.
Wà á nà lẹ́ni àhàyà ìtúkà. Ìmẹ́lọ̀ mo ní ọmọ abẹ.
Allah.
Bíbẹ̀ tó ń bẹ̀ wò mo ní ọmọ abẹ.
Èmi wọn ní ọmọ àbí àwa láyé òdìwọ̀ yìí.
Má sì bọ́ lọ́hùn dá sàkádà.
Irú àṣà.
Wàhálà ìgbà tọ́lọ̀ bá kọ fún mi ni wọ́n lọ. Ó lè pọ́ gbà tẹ́ ẹ̀ tí ì ṣe tán.
Àṣà tí ọ̀gá.
Ara ní.
Àṣà burúkú.
Àìmọye nǹkan lọ́kọ tí ò ṣe, àìmọye nǹkan ló ṣe tí ọkọ.
Subhanallah. Subhanallah.
Wọ́n máa ń dákọ̀ kádàrá. Àwọn màláíkà ló fi yẹn sẹ́ kọ́mọ kọjá là wọn.
Wọ́n lè bá àmọ́ bí àwọn sì.
Àṣẹ ẹ̀rọ ọmọ ọgbọ̀n ọgbọ̀n tọ́kẹ́ pẹ̀lú kádàrá o. Ọkọ̀ kọ̀ọ̀kan ìsá àrádà ṣe ayẹ̀kú lálẹ́ Bọ́ọ̀ bá ti fẹ́ ṣe nǹkan máa rí bẹ́ẹ̀ yóò sì máa rí bẹ́ẹ̀.
Kun fayakun.
Ìta ni ó mú sí.
Kú yóò sì kú.
Jí tani àbí yóò sì jí.
Báwọn màláíkà bá wọ́n dààmú pé ẹni ọ̀pá yìí yóò sì kú bí 200 tí ó lò láyé. Ọlọ́run ní láyù sí àlọ́ àmọ́ ẹnìkan gbọ́dọ̀ kú èrè bí Ọlọ́run.
Àmọ́ Ẹ má kó èrì mi pé mo ṣe ṣe.
Mo ṣe mo ṣe fàálù ní máa yòó rí.
Ọba ṣe yóò wù ú. Kò lè àrí sí. Wọ́n ń ṣàdúrà àwọn ní ọjà ní àwọn abẹ́rẹ́ ẹ̀ má ṣe.
Ntọ́lọ́ bá kọ ní ó sì
Ó ní jẹ́ wèrè.
Ya Rasulullah.
Àdúgbò ọ̀sán tó ń fẹ́.
Tí ó sì kọ́ ọmọ kí ló kàn án àrà lè dá.
Nígbà tí wọ́n ń sáré tó ké kọ́ lọ́wọ́ yà sí.
Àbá yìí Ọlọ́run fúnra rẹ̀ ọ́nìká gba kádàrá gbọ́ ni kò ní àtakùtì.
Sọ ọmọ báyìí sí.
Gbà á gbọ́ pé ń bẹ ni mọ́takùtì.
Má takú ti kádàrá.
Àfikọ́ ọbẹ̀ lọ́hùn.
Tọ́lọ́ bá ṣe náà ni ó ṣe.
Bẹ́ẹ̀ni o.
Níbo?
Lábẹ́ lọ́lọ́hùn.
Èdè akọ́run.
Àbá yìí lábẹ́ lọ́lọ́hùn.
Bàbá. Àbíkọ́ bẹ́ẹ̀.
Àfikọ́ ọbẹ̀ lọ́hùn. Wàá yẹn lẹ́ni ààyè túkà ìlú mu ní ọmọ bẹ́ẹ̀ o.
Èmi mọ́ ní ọmọ bẹ́ẹ̀ ni wòyí.
Àti tí ń jẹ́wọ́ tí ń bẹ̀rẹ̀ àti tí ò tí ì kú.
Ẹ tí wọ́n fi ń pè ọ́ níwọ̀.
Èmi ní ọmọ bẹ́ẹ̀ o.
Allah.
Àti ọwọ́ rẹ̀ tí ọ̀tẹ́ lónìí èmi ní ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èmi mo ní ọmọ bẹ́ẹ̀.
Àláfíà rẹ̀ tí ọ̀tán èmi ní ọmọ bẹ́ẹ̀.
Èmi mo ní ọmọ bẹ́ẹ̀.
Àbá yìí àpẹẹrẹ rẹ̀ tí ọ̀tán láyé o èmi ní ọmọ bẹ́ẹ̀.
Bàbá. Làákà ìrẹ́ tí ò kúrò ní.
Èmi mo ní ọmọ bẹ́ẹ̀.
Allah ní bàrí.
Gbogbo tí ń bẹ láàrin tí òfin jẹ́ bíbẹ̀ o èmi ọlọ́ọ̀ni mẹ́mẹ́.
Tó tó rí Ọlọ́run.
Wà á nà lẹ́dí àyè túkà èmi ní ọmọ bẹ́ẹ̀ o.
Ní ọmọ bẹ́ẹ̀.
Wà á nà lẹ́dí àmọ́túkà.
Wáò.
Ọ̀gbọ́ wà á nà lẹ́dí àmọ́túkà èmi náà ní tó pa ọ́.
Ẹ nọ́mbà tí dé olúrọ̀ tó náà.
Àbá yìí bó lùyọ wọ́n pa ọ́. Bó lùyọ wọ́n pa ọ́.
Bọ́ọ̀ jẹ́ ní iyì.
Àbá yìí bọ́ọ̀ bá ń bọ̀ tílẹ̀ bá ń rọ́ wọ́n pa ọ́.
Bọ́ọ̀ jẹ́ ní wọ́n dọ́rọ̀ dúró.
Bọ́ọ̀ bá ń bọ̀ táwọn èèyàn bá ń sá fún ẹ wọ́n pa ọ́.
Wọ́n sì gbọ́dọ̀ sá fún ọ, wọ́n pa ọ́.
Allah.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀ kìí ṣèmi o.
Bọ́ọ̀ bá dá lé ìtagbé ẹyẹnú wọ́n pa ọ́.
Wọ́n pa ọ́.
Bọ́ọ̀ sì jẹ́ yẹ kéèyàn tó ọ̀dà sẹ́gbẹ́ ẹni bú níbọ̀ wọ́n pa ọ́.
Ya Subhanallah.
O ò lè mérí bọ́ lára kú. Bọ́ọ̀ ní kú gbàgbé ẹ̀.
Bọ́ọ̀ da ó kú, bọ́ọ̀ da ó kú.
Kai.
Bọ́ọ̀ jáládùá ó kú, bọ́ọ̀ délé pé ó kú.
Àbọ̀ Ọlọ́run má jàrí kú tọ́yáwó ló ṣe.
Rárá ẹ̀hìn ìyún dà. Báàsì ní ìtọ́yàwó ìkúnà méjèèjì.
A rí tọ́pẹ́
Bẹ́ẹ̀ni.
Wàá nà lẹ́ni àbọ̀ áfíríkà
Ọkùnrin kẹ́rí.
Ayyakumullah.
àbọ̀ áfíríkà áfíríkà ẹ̀ áfíríkà máa dànù.
Akramakum. Áfíríkà. Àwa lè rí pẹ̀lú atẹ́gùn.
Ẹ̀ torí atẹ́gùn tí máa jáde lọ. Àbọ̀ áfíríkà àbá yìí ẹ̀ kó sàárè rárá o.
Àìmọye ló kú tí ò ní sáré ló jẹ́.
Àbá yìí á gbé ẹ̀mí padà.
Bàbá. Inú ẹran.
Kò síbi tó lè kú sùn ní dìde.
Kọ́dà tó fún ẹranko ó dìde.
Wàlá àwọn kẹ̀lé wọn pè é jẹ wọ́n kẹ̀ pé bọ́ọ̀dì rẹ̀ jẹ bọ́ọ̀dì ọlọ́mọ sàgbé padà ó dìde.
Wọ́n tọ́jú rẹ̀.
Tábà lò ní sàárè òní sàárè inú kìlú tó wà fẹ́ sàárè.
Kọ́dà ẹni tó dìde èèyàn ti pé sínú ẹni tó gbé sínú sàárè.
Gbogbo ọtọ́ jíjẹ kújẹ aláṣẹjẹ burúkú.
Ní aláṣẹjì òfin.
Ẹ̀rìn èèyàn ló fi já sí jẹ.
À ń kó wa sánà bí òkè fún.
Wàláì sàárè ikùn rẹ̀ kàn jẹ́ sàárè wọn.
Odidi èèyàn ti pé síbẹ̀. Ẹ kàn rà bá.
Tọ́ba dálì kí á mọ̀ gbogbo àwọn tó kó sínú wọn jáde sàárè.
Wọn ò ní jáde
Sẹ́nu rẹ̀ wọ́n ti jáde.
Allah.
Bí wọ́n ti gbé wọn dìde, wọ́n gbé àwọn náà dìde ń kùn rẹ̀.
Bẹ́ẹ̀ni
Kai.
Máa múra lẹ̀.
Wọ́n náà wọ́n padà kùn rẹ̀.
Wọ́n nàró.
Wàá nà lẹ́ni ọ̀hásì búkà bímá àbẹ́lítà.
Ayyakumullah.
Afáwà àgbáyé tẹ́sán ìdẹ́mọ̀ kíyèkì.
Wọ́n da yín o. Ẹ má yẹ wọn yín tẹ́ lásìkò yìí.
Nígbà mọ̀ kó jíìpù.
Ah, easy bye.
Àwọn kò jíìpù. Ìwọ ẹ̀wọ̀ bó ti yọ ẹ̀kẹ́ wò gbọ́ ẹ̀wò kan. Kéèyàn kìlá kó túbọ̀ ọkùnrin ní yọ fùrọ̀.
Ọ̀rẹ́ kéèyàn yọ báyà kó tó yọ̀ bí.
Yọ gbogbo ẹ̀.
Láì tó
Ìfẹ́ wù mí ẹ̀ ní màá padà sí ibú láíláí.
Ẹ tọ́jú
Mo rí àfáà yìí inú mi sì dùn. Ọlọ́run ní kẹ̀yìn lábùkù láyé tàbí ẹ̀ ní sọ́kòkò ní sí.
Àmín. Àmín.
La hawla wala quwwata.
Illa billah.
Ọ̀rọ̀ tá ń bá lọ.
Wàhánà òhásì búkà bímọ àmìlítà.
Àdébí ọ̀dà.
Èmi náà ní tí wọ́n ṣèṣì ní gbogbo tó bá gbá yìí sí.
Máa dàlà.
Èmi ni wọ́n àkáǹtì rẹ̀. Sọ́gbọ́ because I am a master of the day of judgment and accountability. Ọlọ́run ló wẹ̀. I am a master day of judgment and accountability.
Dókítà Bọ̀dá Màlímù ẹ tún sọ mí.
Ní àkáǹtì rẹ̀, ní sẹ̀sì rẹ̀.
Bẹ́ẹ̀ni. Àwádìí ẹ̀.
Àbáyé
Bàbá.
Hayakumullah.
ò lè mú jẹ.
Láìláì.
Ọba dàrú tó fi láyé ò lè mú jẹ.
O lè mú jẹ òbí àpamọ́ fún rẹ̀ ni.
Afa àtọ́gá.
Bàbá àrànṣẹ́ ọlọ́wọ́n bá yín.
Fa ẹni àmìlítà bí khayran.
Tọ́ba yìí pé ìlú ọba gbá yìí Ra'aytahu.
Ọba ìgbé dáadáa lọ bá gbáyé ṣe. Ó rí.
Wàyí àmìlítà sharran ra'aytahu ma'a rabbik.
Allah.
Tọ́ba yìí pé àgbákò lọ́ba gbá yìí ẹsẹ̀.
وإنما توفون أجوركم يوم القيامة.
A san kálukú lẹ́san tọ́ba gbá yìí ẹsẹ̀ lálẹ́ kìyàmà.
فيها عن النار.
Ẹni tá a bá wá gbé jìnnà sínú yàrá bu'ida wa man bu'ida 'ani nari. Sọ̀gbọ́n.
فمن زحزح عن النار.
Ẹni a bá gbé jìnnà sínú rere pé lágbájá paasi pẹ̀lú kọ́ wọ náà. Má bọ̀.
وأدخل الجنة.
Tá a wá ní kọ́ wọ àjẹ́nà tá a paasi pé wọ àjẹ́nà ọ̀ paasi.
فقد فاز.
Eléyìí ló jèrè o.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Bàbá yìí ayé ọ̀jẹ̀ nǹkan kan àfi ilé ẹ̀tàn.
Bàbá. Ilé ẹ̀tàn. Ilé ẹ̀tàn.
Ọlọ́wọ́n jà ní pẹ́sà.
Gbogbo ẹni sáyé di bàbá rẹ̀.
Sọ́tọ̀.
Ayé ọ̀jẹ̀ kankan.
Kọ́ni kọ̀ mọ̀ ìyá.
Irun rẹ̀ kó lóko.
Kí ló ń ṣe é? Ayé ọ̀jẹ̀ kankan.
Ọ̀jẹ̀ kankan.
من بعد موتك.
Àbá àdúgbò ọba kú tán.
Ọba kú tán.
سوف
Lánàá rẹ̀ dàbí kú o.
Ok.
من بعد موتك.
Bẹ́ẹ̀ ni.
سوف تصبحك.
Kan tó di gbọ́dọ̀ wá dírẹ́sì mi fún ọ. Wọ́n fúnra rẹ̀ wá ní wo lọ́mọ jẹ́ tó bá sí ma.
Tí wọ́n máa fi ń pè ọ́ lẹ́yìn ikú rẹ̀.
Àbá yìí.
Bàbá.
Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá kú yóò sì gba ókì 13.
Eba. Ó kì 13.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ha ládùúgbò wa yìí, nínú ẹbí wa, nínú ìlú wa yìí, níbi ká tó tọmọlúwa ká tó téèyàn sí, bàbá yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà ẹ̀sìn papọ̀.
Aláàjì lágbájá. Nínú ìlú wa Ó di 13.
13.
Ìṣe mẹ́sàn-án mẹ́wàá.
أكرمكم الكريم.
Àbá yìí bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí mẹ́tàlá mẹ́tàlá ló dájú.
Bàbá. Lọ́gà jù 13 lọ́gà.
Bàbá sáré torí gbogbo táfẹ́ lu ayé wa lẹ́yìn gbogbo ọwọ́ àgọ́ ayé 13.
Ń dá yín o. 13 ni ọwọ́ àgọ́tà ń lò.
Ẹja jọ ya máàpù àgbo kalẹ̀ báyìí.
Ọ̀yà ọ̀yà.
Àgbo ni kí ló wà lókè?
Ok.
12.
12.
Ìsàlẹ̀ rẹ̀ 6.
6.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá já mú báyìí 1, 2, 3, 4, 5, 6. Mẹ́fà bàbí.
Bẹ́ẹ̀ni.
7, 8, 9, 10, 11, 12. Káwá pé méjì wá láti 12 wá báyìí sí 6.
Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Now.
Ẹ wá jẹ́ mọ́ plus yìí.
Ọ̀ya.
1 plus 2 13.
3.
Àbí 1 plus 12.
12.
Ẹ 1 yẹn kábíkó 12.
1 plus 12. 13.
Ṣé ẹ bá mi sí?
Bẹ́ẹ̀ni.
2 plus 11. Ẹ bá mi sí?
Yes.
3 plus 10.
13.
Ṣé ẹ bá mi sí?
Yes.
4 plus 9.
13.
Ẹ ń tẹ̀lé mi àbí?
Yes.
5 plus 8.
13.
6 plus, I mean 6 plus 7.
13.
Bá a ti ń lò ó nù, báyìí ti máa lò ó nù.
Ẹni ọba ní mẹ́tàlá bọ́lá wájú ọlọ́run wà dé náà.
Káfíńtì ò sí rẹ̀ Ọlọ́run.
So abọ́ ọ̀pọ̀ yìí tó.
Bàbá yé.
Kájọ pín aago méjì báyìí.
Ká pè sí dédé láti 12 sí 6.
Ká máa plus yẹ. 1 plus 12.
13.
2 plus 11.
13.
3 plus 10.
13.
4 plus 9.
13.
5 plus 8.
13.
6 plus 7.
13.
Ọmọ yẹ.
فاختر لنفسك قبل العنوان.
Sẹ̀sà fúnra. Kọ́láwọn tó sẹ̀sà kí wọ́n sọ ní nǹkan báyìí wọ́n sẹ̀sà.
أفعال من قد مات تحيي ذكره.
Oh. Ntọ́ ọba ṣe náà wọ́n mọ̀ fi dákọ̀ rẹ̀ tọ́ ọmọ jẹ́ nígbà tó ọba sí mọ́.
أفعال من قد مات
Ntẹ́ni ó kú bá ṣe.
تحيي ذكره.
Òun yóò fi máa dákọ̀ rẹ̀ nígbà wọn lè fi máa kú. Yóò sì gba òkè 50, 50 òkè.
La ilaha illallah. Ẹ mọ̀ pẹ̀lú òní ta ló kú.
Wọn lágbájá náà ha ha àkútúkú ẹ̀ lọ́nà 20 lọ́nà 30 ẹ̀sìn pọ̀. Bàbá yìí gba 50 kò ní wà jẹ́ náà. Ó gíláàsì.
Ah, ó gbó.
Ẹni bá gba 13 ló excellence.
Ó ní.
Muktas.
Gbogbo wa náà gbọ́dọ̀ lé du 13.
Muktas.
Ẹja lè du 13.
Torí gbogbo ọwọ́ àgbo tá a papọ̀ mọ́ra wọn 13 13.
13 13 náà ní fún wa.
أفعال من قد مات تحيي ذكره.
Bẹ́ẹ̀ tí máa pa mí lẹ́rìn, máa pa mí lẹ́rìn. Abábí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin kí lójú ní bíbí kan ni wọ́n máa ti jòkó ẹ̀ sí ní bíbí.
Wọ́n ti ní ẹlòmíì kan jòkó inú fọ àyàfó ní.
Mà wá lẹ́sùn, ẹ̀sùn wọn kọjá mẹ́ta.
Kí lẹ́sùn ọ̀hún?
Ẹ̀sùn àkọ́kọ́ ni pé kò lójú ju bísínẹ́sì ẹ̀.
Ọjà dàrú mọ́ lọ.
Sọ́gbọ́n.
Nítẹ̀lé yìí.
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Eléyìí tó wà ní kókó náà.
Náà, èmi rèé.
Ẹ̀ ju méjì lónìí.
Náà, èmi rèé.
Wọ́n ní mẹ́ta àtàbọ̀.
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì abáàtọ́jà.
Àrùn tó lọ́wọ́ bá yín.
Táwọn obìnrin fẹ́ ní bíbí.
Ọ̀rá yìí.
Abá tún ẹ̀sùn àkọ́kọ́ pé wọn àrójú bísínẹ́sì.
Ọ̀rọ̀ lójútu bísínẹ́sì ọjà làwọn mọ́lẹ̀.
Ẹ̀sùn àkọ́kọ́.
Òye nínú.
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì.
Kí ni?
Kò lójú tó ọkọ rẹ̀.
Oh God. Má sunkún mọ́. Olóko ìyá má sunkún, má sunkún.
Ọ̀rọ̀ dádì Gàníyà
Olóko ìyá má sunkún tọ́lọ̀ nǹkan mọ́ nu.
Dádì Gàníyà ọkọ mi sọ báyìí.
Àní ọmọ sunkún mọ́ bọ́lọ̀ tí ló lò nù.
Ó fẹ́ pa mí ní ṣá.
Àní ò lè kú ẹ̀ lè bara yín lẹ́bẹ̀ẹ́.
Ẹ fi wà rẹ̀ tí bá dádì Gàníyà káàkiri.
Àní ọmọ sunkún mọ́ kó lè rẹ́ni ṣe yókù.
Ọwọ́ sọ ẹ̀ di three times a day.
Morning duty, afternoon duty, and night duty.
Wọ́n lè gbá àwọn olóṣó káàkiri. Ẹjọ́ sí mi ìdá tó. Ẹ wo wájú ẹ̀wẹ̀ yìí.
Èmi ọmọ tó para rẹ sí.
Sílé yìí ọ̀pọ̀ tó.
Ìwọ náà ni ọ̀dọ́ rẹ náà tó kù sí. Ìwọ náà.
أفعال من قد مات.
Ẹ̀sùn wọn di mélòó?
Ó di méjì.
Ẹ̀sùn obìnrin di méjì tátó rẹ̀ ní bíbí.
Èwo ni kẹta?
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀sùn àwọn tó pè lọ́rẹ̀ tó wá bá wọn ní pọ̀tá.
Okay.
Sọ yẹ kújò. Sọ yẹ kó gbárajà sí kẹrọ. Sọ yẹ kó alájà sí kẹrọ tí mo fa yé mi tọ́.
Mo kẹ́mi mi lé lọ́wọ́.
Tí mo kẹ́ mi lé lọ́wọ́. Sọ yẹ kó alájà sí kẹrọ lọ́wọ́ àṣìbẹ̀ yẹn fún mi.
Ẹ̀mí rẹ ti wá wà useless báyìí.
Ẹ̀mí rẹ̀ mọ́ wà useless. Ọkọ lé yẹn lọ́wọ́.
Ìsìlá ẹ̀mí.
Kálẹ̀ mi ò sì.
Àyíṣìbá yẹn mi.
Ìgbà yẹn tó kọ́ léèyàn lọ́wọ́.
Àfà yìí.
Àyàkúmọ́lá.
Ẹgbẹ́ yóò bí ẹ gbádùn sá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kú ẹ lọ jí àsàrí.
Jẹ́.
Ẹ jẹ ìgbánu.
Jẹ́ gẹ̀rẹ́gẹ̀.
Fún ẹgbẹ́ mẹ́ta ìlọ́pa ọ́. Ó lè wà jẹ́ náà o.
Ọ̀jẹ̀.
Kirigidi.
Wọ́n gbé ọ̀dẹ̀ mi kí ló pa ọ́?
Àfà yìí.
Bàbá.
Ọ̀gbádùn ọkọ̀ wọn bẹ́ẹ̀ kó ti bẹ̀rẹ̀ láti lẹ̀. Ọ̀ wá lè múra sígbà ní kí wọ́n máa lò fẹ́ dùkẹ́.
Ẹ àdáwò dẹnu.
Ọ àpá gbogbo àgbákò ti ṣe sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ wà ní mìíràn ni.
Ò ní rí.
Wọ́n máa ṣe dára sí ìdúgbà náà. Torí torí ni.
Bẹ́ẹ̀ni.
Torí torí.
Ètò ń béèrè bóyá tó tọ́lọ̀ tí ò sínú àkọọ́lẹ̀ rẹ̀.
Yes, of course.
Lọ́jọ́ ká ló kó pè ní ìrí ọmọ àkọ́ fún wọn.
Yé yé.
Ọmọ mẹ́fà rẹ̀ ló bì á máa sọ fún ọmọ lálùbáríkà ló.
Yé.
Bí olè, bí tọ́kì, bí assassin, bí aṣẹ́wó làkọ́ fún ọ.
Lakọ̀ fún ọ.
Àfáà yìí, ìwọ lọ wá ń ṣe dáadáa káàkiri.
Bàbá.
Lèlé tìkárí ó dé bẹ́ẹ̀, àmàdá lẹ́tọ̀ ó dé bẹ́ẹ̀, àsàlátù ó dé bẹ́ẹ̀, ó lera àfa kọ́mọ ẹ̀rá kọ́mọ ṣàánú èèyàn.
Allah! Allah!
Ọ̀pọ̀lọpọ̀ àwọn afáǹkọ́ ọlọ́wọ́ ṣàánú rẹ̀, àwọn yóò ní lárí, àwọn yóò jẹ́ èèyàn, ọlọ́wọ́ ní ha ní tẹ́mi ọ̀kọ́ fún ẹ kò sí wàhálà á nìkan nìkan ọ padà sórí ìrí ọmọ àwọn onígbàdùn ọkọ wọn.
Wow! Double wow!
Sunkún sí káàkiri tó wá para rẹ̀.
Double wow!
Wọ́n lu ẹ̀wọ́n mọ̀ wọ́n á fà kó lọ́nà ó ní mọ̀ ọmọ.
Ah, ó ti ronú lọ.
Ọ̀wá yí ọkọ nítorí ó nídìí.
Torí torí.
Ẹni tí ò ní bá ń tẹ́lẹ̀.
Kọ́ wá sàdédé rí lẹ́.
Ọmọ ṣe o.
Àfáà yìí, ẹlòmíì àwọn ṣẹ báwọn èpè ní.
Bàbá.
Èpè ní.
Tọ́ba jí làwọn kùtù báyìí yóò bọ̀rẹ̀ lẹ́ òhò ní.
Àlejò ọmọ pé ẹ̀ máa
Yóò ní Allah Ọlọ́run mo bísí fún ọ lónìí báyìí mo ráyè tiẹ̀.
Ọ̀rá yẹ tiẹ̀.
Òhò tí mo wáyé rè yóò tó àtọ̀ ojú ara yóò tó pa aláàlá yìí. A ní bàbá rà sí ní má jẹ́ ó sọ oríire ọlá yìí.
Ọtún bàtà rẹ̀ jẹ́.
Àkọ́kọ́ ni pé ò ní gbádùn ọkọ, ò ní gbádùn ọmọ.
Obìnrin Má dàrú rẹ̀, má dàrú rẹ̀ kò tí kú.
Ah, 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 ah. Ọmọ ṣe o.
Tó gba sẹ́pẹ̀ fọmọ yẹ́yẹ́, asẹ́pẹ̀ fọkọ. Ò ní gbádùn ọmọ, ò ní gbádùn ọkọ. Ò ní gbádùn ọkọ, ò ní gbádùn ọmọ.
Alẹ́ mi ọmọ bẹ́ẹ̀ máa sàlọ̀ láti tún máa ṣépè fọkọ ẹ̀. Ní sàlọ̀ lọ́wọ́ pé lérí ibú ọmọ ìyá wèrè. Wọ́n fi ní bàbá rẹ̀ ti ṣe tẹ́ ikú náà wọ́n tó kú láìpẹ́ yìí. Ń bọ̀.
Ọmọ ṣe o.
Ẹ̀yin obìnrin ẹ̀ máa gbọ́ wà sí àlẹ́ ìlò láti máa gbé Ẹ̀ tó máa gbé ní bàtà síríọ̀sì.
Ní máa ń dùn ẹ̀ ìlú wà sí. Lẹ́yìn tọ́lọ̀ kọ́ àlùbáríkà yìí kalẹ̀ fún, tọ́lọ̀ kọ́ gbogbo orí ayé kalẹ̀ fún. Àwọn ìjọba ìní ọmọ lọ, pẹ̀lú màdùkẹ́ nìkan fún.
Yóò máa dùn lọ bẹ́ẹ̀ kọ́. Ọkọ̀ tẹ́jọ́ kì í ṣe ara yọ ọ̀nà ló sì yóò sì gba òye.
Wow!
Kíni
Tó gbé tọ́lọ̀ ń ṣe torí tiẹ̀ náà.
Torí tiẹ̀ nínú ó nìkan ní kan.
Obìnrin rẹ ti mẹ́rin kó pé náà. Wọ́n fẹ́ bí ìbéèrè ẹ̀sìn má tìjú àti dáhùn.
Ẹ béèrè wọ́n dáhùn.
Àbá yìí, inú oúnjẹ ọkọ àti oúnjẹ ọmọ mú kan.
Bàbá. Wọ́n parọ́ nísìnyí.
Kí ló wí?
Irọ́ ẹ̀ lórọ́ kò sì fẹ́ jìyà ọkọ.
Ẹ ò lè jìyà ọkọ.
Ọbẹ̀ jẹun ọmọ ọbẹ̀ jìyà ọkọ ó lè.
أفعال من
Lè wo gíláàsì wò wò bò tí ilé sí wò tí lọ́dún yìí.
Ọwọ́ yọ sí kándù.
Àwẹ̀ kójó òjò.
Níbi ìrònú òsì.
Rárá, ìrònú kọ̀ wò.
Nínú.
Èmi ló sì kí sàkọ́kọ́ ni. Sọ́dọ̀ wọn mọ̀ sí náà sí àjọ bẹ̀rẹ̀ nu.
Wọ́n gba ọ̀sìn ìgbà ọ̀sán wọ́n wá bí ilé ìsọ̀lẹ̀ kí ọ̀nà kìnnà.
Ẹ̀wọ̀n ní kẹ̀tì rí tọ́lù pé ń sakọ.
Àwọn lọ́nà.
Ọ̀nà kìlọ̀ lù.
Ọ̀pọ̀pọ̀ títí ọ̀pọ̀ ẹ̀yìn mọ́tò. Mọ́tò mọ́tò.
Ó rò pọ́pọ́ ló ń ṣe kí sàfún.
Ó ṣe kí làfún rẹ̀. Orí kò tí ń yọ.
أفعل من قد مات تحيي ذكره.
Ọlọ́run o. Èmi kọ́ ní ṣe wá sí pé táyà wá gbérò lóko yà yìí ọmọ àkẹ́rẹ́ tọ́pìkì wèrè tẹ́ fún wa yìí.
فاجعل لنفسك في القلوب مكانا.
Tọ́pìkì ńlá gbà.
Inú ẹ̀lòmí ọ̀dùn wáyé tẹ́lẹ̀, ọdún wa ronú lọlé.
Tí òun bẹ láyé lómi tẹ́lẹ̀ àfi káwá kìíní kan láì já díẹ̀.
Ó ti dòkó ìjọba bọ̀ ọkàn lábẹ́ yóò sì sọ gìrì.
Ah, lọ́kọ̀ kó fèrè jèmí.
Àmì ìjàre, ọ̀rọ̀ kú náà là ń sọ.
Àbá yìí.
Àrùn sọ́lọ́ wọn bá yín.
Ẹ̀sùn àkọ́kọ́ mo bá yín pàṣẹ.
Ẹ̀yin obìnrin.
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì tẹ̀ wá.
Náà.
Ọjà mi ọ̀dà.
Ọjà aláàmọ́lẹ̀.
Allahu akbar. Ẹ̀ ọmọ sàlàyé sí kẹ̀kẹ́ ni. Báyà tá a kọ́ fún ọ ní kó o ní sí wàhálà mọ́.
La ilaha illallah.
Wọ́n kó sí wàhálà ló.
Wọ́n sì múra sọ́jà Oṣòdì òkè Oṣòdì
Ọba kọ́lé ọmọ ní bọ̀ wá kọ́.
Bọ́ ọba lọ Mákà ọmọ ní ọ̀ràn ọlọ.
Ọba lásán gidi la àwọn ọmọ ní bọ̀ wá rà.
Ẹ wá lọ ìlú èkó lè sinmi ọmọ ní òbí
Gbogbo tó ń ṣe ọkọ̀ kọ́mọ́ sàlàyé jòkó kọ́mọ́ kẹ́kẹ́.
Ọmọ rí kan fọ́ pa ó dà ní.
Ẹ̀ sáwọn fọwọ́ padà.
Wọ́n padà ní.
Máa wá tó tọkọ rẹ sí.
Ọmọ Má ṣe pé fọkọ rẹ má sì kàràn sún.
Máa tó tọkọ lọ́wọ́ sí. Ọmọ bọ̀ wá sí ọ lọ́wọ́ pẹ̀lú àlùbáríkà.
Allah. Allah.
Kọ́lọ́ bá ló lè ṣe sùúrù rẹ̀.
Bàbá yìí.
Bàbá.
Ọjọ́ kan wọ ọlọ́pàá kẹ́ màmí.
Àmín, àmín, Bismillahir Rahmanir Rahim.
Kul huwa Allah.
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Àwọn iléèwé kan bẹ́ẹ̀ lọ wọ́n mi ní máa ń sọ̀pọ̀lá wọn ní ògì.
Ògì táwọn Òkè.
Àwọn bọ̀dínà òsì. Gbogbo agboolé wa gbàdá gbogbo ògì ló kún bẹ́ẹ̀ àwa yìí náà mú ògì sí tààrà. Àwa kásùbà àdéjọ kan wá ní ọlọ́dún méjì mọ́ náà sọ́wọ́n tẹ́wọ̀ lọ́la àlùbáríkà. Ọlọ́run kọ́ dákun kọ́ wọlé àyà mi àyíṣà tó òlódì ọ̀sán wọlá mi wọlá àyà àyà mi bílíkì tó òlódì ọ̀sán ẹlẹ́hàá làwọn àyà àyà mi.
Ẹ̀tọ́ lábí.
Ìtọ́lábí gbogbo kì í àfúnadá mọ́jọ parẹ́ mọ́ ẹ̀ mọ́mọ́ yóò parẹ́ ọlọ́wọ́ láwọn tẹ̀ dákọ̀ ọlọ́wọ́ parẹ́ àbí wàá parẹ́ àlùbáríkà ní parẹ́ ẹ̀yin ó sì ògì fa èmi ò gbé wọ́ọ̀gì adúgbò kéwì iye ògì ní màá gbé ọlọ́run fọ ayé ọdún kò mẹ́mẹ́lú gbọ́dọ̀ àti tèmi lọ́lọ́ gbọ́.
Allah.
Eré tí yóò gbé ti pin kọ́lẹ̀ ní tààrọ̀ ọ̀la ló ti bọ̀.
Alhamdulillah.
Alhamdulillah.
Mo gbàgbọ́ fún ìyá mi ní rìtá.
Alhamdulillah.
Alhamdulillah.
Mo wá ń ṣépè fáwọn ọmọ rẹ. Mo gbọ́dọ̀ wàhálà tó ṣe àwọn ọmọ rẹ ò ní ṣe rú ẹ̀. Ah! Tí wàhálà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run wọ́n ìjáde.
Bàbá mo fẹ́ ṣàdúrà ọdún àdúrà tó ṣe o. Wọn kẹ̀kọ́ wọn ìlàsùn àwọn bọ́lọ̀ tó àwọn ìfẹ́rù mi tí ìfẹ́rù mi lójú omi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́wọ́ ìfẹ́rù mi lójú omi.
Kò fẹ́ kò sí tá ìbéèrè tí ò ní ṣe.
Àbá yìí ọgbẹ́kọ̀ irú ìyà tí wọ́n jẹ.
Bàbá. Mọ́jà àwọn ọmọ wọn jẹ rú ẹ̀.
Ọlọ́wọ́ ni mo ti gbọ́.
Àìmọye ìyá ń bẹ lọ́dọ̀ wa.
Irú mi tó ń bẹ tó
A ṣẹ̀ṣẹ̀ kírètì àwọn ìgbà àti ìjálé bẹ́ẹ̀ ní ìjọba rẹ̀.
Ẹnu ọ̀rá.
Irú ìyàtọ̀ ọ̀jẹ̀ lọ́wọ́ fẹ́ káwọn ọlọ́wọ́ irú mi ń bẹ tó tún jù yín lọ.
Ìyá tí kí ni wọ́n jẹ.
Àwọn ẹ̀kọ́ fẹ́ ṣàdúrà gidi ẹ̀kọ́ sọ fọlọ́ gbọ́lọ́wọ́ bí n bá bẹ nínú àkọọ́lẹ̀ pa àwọn mi ó jìyà èyí tí mi jẹ mo ti bá wọn jẹ pọ̀ ní òpin.
Allah.
Wọ́n já àwọn mi ó tún jìyà.
Èyí tí ń jáde wá nù.
Ìyà ọba tán àmọ́ kọ́lọ́ kankan irú ìyà tẹ́mi jẹ wọ́n já àwọn mi ó tún ọlọ́wọ́ ni mo ti gbọ́ irú mi tó wá báwo ni á tẹ̀sí sísẹ́mù tàwọn ọmọ rẹ̀.
Wọ́n jẹ́ àbá.
Ọlọ́wọ́ wọ́n tẹ̀sí sísẹ́mù tí kálukú fi jìyà.
Ó ṣèjì ẹ̀dẹ́ tani ọmọ jẹ nísìn bí ó ti mọ náà ní ọmọ.
Àfẹ́ tó gẹ́.
Ní àrùn sọ́lọ́mọ bá yẹn ní ọ̀rọ̀ bá máa ń bọ̀ lọ́dọ̀ ọjà rẹ̀.
Nàmbà 3 àrùn tí ń ṣe ọ́ ọ̀rẹ́ rẹ̀ sì kísà fún ọ ọ̀rẹ́ rẹ̀ dáyẹ̀ yẹ ẹ̀ Wọ́n gbé bòrò rẹ̀ káàkiri wọ́n tẹ̀lé bọ̀ Qala hakim.
Ọwọ́ ń ronú kí. Wọ́n sọ̀rọ̀ rẹ̀ ká. Kí ni pòfẹ́sọ̀ wí lórí ẹ̀?
Kó ìsámi tíkà sọ fáwọn tí ń bú ọ wọn mọ̀ gìtá bíkà sọ̀gbọ́ àtàwọn tí ń yàn ọ́ kọ́dà wọ̀lì mọ́tẹ̀rí àlẹ́yíká àtàwọn tí ń parọ́ mọ́ ọgbọ́ Sọ fún àwọn tí ń bú ọ àwọn tí ń sọ̀rọ̀ rẹ lẹ́yìn tẹ́ntẹ́n wọlé láì dá wọ̀lì mọ́tẹ̀rí àlẹ́yíká àtàwọn tí ń parọ́ mọ́ ọ sọ̀gbọ́ nípa subhana mímọ́ Ọlọ́run.
Bàbá. Àtàwọn tí ń kàn ọ́. Ẹ̀ tí wọ́n ń ṣépè lórí. Mímọ́ Ọlọ́run.
Man sàkáràkà Man sakharaka lihamli sayyi'atina.
Allah.
Ọba tó sẹ̀wọ̀ ọ̀rẹ́ mi lágbájá rọ̀ lẹ́ni tó lè ru àgbákò ẹ̀sẹ̀ lè wá gbáyé mi sí.
Allahu akbar. La ilaha illallah.
Ọba tó sè ọ̀rọ̀ tó ní kọ́ wá lu àgbákò ẹ̀sẹ̀ Kàmán sàkárà lè bàá ìmà làhámúlì amtiatina amtiatina.
Tó ní kọ́ wá lu àgbá. Tẹ́mi láyé ṣe.
Fa'atina.
Sọ́gbọ́ gẹ́gẹ́ bọ́lọ̀ ti rọ àwọn dábàá tí ma bá wà rú àwọn nǹkan gbádùn wa bí ìdàkùn bá rú ẹrù àti kẹ́tẹ́kẹ́tẹ́ tó bá rú ẹrù báyìí láwọn oúnjẹ oríṣiríṣi àwa láti jẹ.
Bàbá.
Ẹni tí ń bọ̀ jẹ, ẹni tí ń purọ́ mọ́, ẹni tí ń sọ̀rọ̀ ní kíláì dá gbogbo ẹ̀sìn tó ọba sẹ̀ eré ẹ̀ mọ́ máa dìde.
Allah.
Àwọn náà máa pín àgbákò ní ọba
Tí wọ́n fọ́ lẹ́rán sínú fa.
Níjọ́ tó ọba ní ọ̀rẹ́ tí máa gbà ọ́ jẹ sọ pé alhamdulilayi ọ̀rọ̀ alábàárù kẹjọ rú ẹsẹ̀ mi.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Alhamdulillah.
Alábàárù ni.
Alábàárù la ṣe wọ́n.
Wọ́n máa rẹ̀ ní sí wọn ẹ̀kújọ́ mẹ́ta báwo ni ká ọ̀rẹ́ bò ní ìgbádùn rẹ fa.
Ọmọ agbé búrẹ́dì yìí lọ.
Ẹ̀dá ìgbẹ́ ọmọ gbé búrẹ́dì gbé búrẹ́dì búrẹ́dì gbé búrẹ́dì.
Gbà wá sórí ojú ẹ̀rọ kó so ní.
Kọ́lá má bàa jà tó máa kí ni má lè dúmọ̀.
Ẹ̀dú bá wo.
Kí wọ́n ọlọ́mọ mà dúpẹ́ o.
Ọmọ tó dúpẹ́.
Òtí fún lálábàárù.
Ẹni tí ó ràn lápapọ̀ ẹ̀sẹ̀.
Ẹsẹ̀ yìí pọ̀ o ti fún mi láti ọmọ bá kú díẹ̀.
Wọ́n bá lo sọ̀kùn kan tó fún un.
Tó fún un.
Ó lè ṣàgbákò mọ́.
Bẹ́ẹ̀ni.
Abá àtọ́gà.
Aránṣọ́lọ́
Akramakumul karim.
Ẹni ọ̀rọ̀ bá ń dùn.
Wọ́n á jòkó lọ wọn ronú sí.
Ọwọ́ kùnà gbẹ́rẹ́.
Ọ̀wọ́ arúgbó péjọ kan ló tí ì dé ìgbà kan ló dé ìgbà kan ló ní padà sí mọ́.
Ọwọ́ ń yọ bí Ní àwọn tẹ́jọ́ lò bá jẹ̀ tajà.
Àbá yìí ọ̀ràn tí ọjọ́ tó ti ọkọ̀ sàárè pẹ̀lú aṣọ kan tó bá dọ̀tí tó ní rí fún tó bá yà òní rí tó bá kó òní rí bá ọ.
Àwọn àmì òkú wọn ya wèrè. Gbọ̀ngbẹ́ bá dé kò sí tó mu. Ebi torí òrùn lọ́jà wọ́n ta tẹ́ǹtì. Àwọn tá a gbé kòtò kí la ta fún wọn.
لنفسك تجزى ما فعلت لغيرك.
Ìlànà ká tó ní sá.
لنفسك تجزى ما فعلت لغيرك.
Tó èmi ara ilé ìgbà ntọ́ bá sí báyìí ntọ́ bá sí fẹ́ lómi ọgbà.
ما فعلت لغيرك.
Ọba ba tiẹ̀ jẹ́ ọgbà.
ما فعلت لغيرك.
Ìyá bàbá tó ba tiẹ̀ jẹ́ láyé ọba pété nìkan ló bá bàjẹ́ tètò wàrà rẹ̀ fọdún 10 ọdún 10 lẹ́ni tó ba tiẹ̀ jẹ́ Ferrari ó tó sọ sí di. Wọ́n wà times 10 times 10 10 times 10 100 ọdún làwọn àlọ́ Ferrari títọ́ wọn fi bàjẹ́.
ما فعلت لغيرك.
100 ọdún làwọn àlọ́ fi bàjẹ́.
Ọdọ àbáwọn náà.
لذلك فاعمل ما تشاء من العمل.
Àbá yìí kálukọ́ ọmọ sí tó bá wù.
Bàbá. Kálukó ṣe.
إذا كان خيرا فالجزاء كمثله.
Wọ́n á gbére lọ́ba nígbà yìí rẹ̀ sí. Bọ́ọ̀ bá sí mọ́ wọ́n dàpọ̀ rẹ̀ mọ́ wọn lápò ọ̀lú sí.
وإن كان شرا ما تقوم به تنل.
Ẹ àgbákò lọ́ba sì gbẹ́ gbáyìí rẹ̀ sí bọ́ọ̀ bá sí mọ́ wọ́n dàpọ̀ ọ̀lú sí.
Ó ti mánu.
Níta ìbẹ̀ wá nù.
Níta ẹ̀bẹ̀ wá la wíyà ti dé o. Ẹja rán wà sí lẹ́nu ká máa lọ.
Ẹ̀yin jẹ̀mọ́ ìfẹ́ wù mí.
Ìfẹ́ wù mí.
Ah, ọgbà mi yẹn pọ̀.
Ẹ ó ẹ wà ókè ẹ balance gan. Ẹ balance gan.
Àbá yìí dẹnu àbá sàǹdẹ̀rú
Bàbá. Ẹ dìde dúró.
Al-Imam.
tó bá dọ̀ níyà.
Ẹ má bọ̀ wá dọ̀ bàbá ní àyín.
Lóní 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 àyè.
Ẹ dúró lẹ́kọ̀ọ́ tẹ́tì.
Káfẹ́ yìí tí tẹ́tì.
Ẹ bẹ̀yìn rọ.
Lọ́wọ́jú lọ́wọ́jú ẹ̀.
Ẹ dúró. Ẹ má.
Ló ṣe. Wọ́n tọ́jú rẹ̀ tá a sì rí.
Wàláì, àwa rí o.
Wàláhì ìwé fẹ́ tọ́jú.
A rí o, àrọ́wọ̀ tọ́jú o.
Lọ́mọ kan fẹ́ ló kù mí díẹ̀.
Ọ̀ya.
Bẹ́ẹ̀ tí sí bàbá sí mẹ́, ó fẹ́ kẹ́ sí lójú mi.
Bẹ́ẹ̀ tí ń ṣe.
Bàbá sí ń bẹ̀.
Ẹ ṣe lójú bàbá.
Ọwọ́ àdàbí ọ̀rọ̀
Ọgbà yẹn bẹ́ẹ̀ dà. Bàbá ṣe àwọn 5,000 sí àbá yìí lábẹ́.
Ẹyẹ kó
Bàbá wọn lọ́mọ ayé pẹran, ó ní wọ́n ní.
Wọ́n ní ní.
Wọ́n máa ti ń wù yìí, ó ní wọ́n ní. Wọ́n máa ti kún, ó ní wọ́n ní. Wọ́n ti gbé sẹ́rí iná, ó ní wọ́n ní.
Wọ́n àfa wọn kú sẹ́.
Ó ti jiná, ó ní wọ́n ní. Nígbà òfin sẹ́nu ọlọ́pẹran lóòótọ́.
Ọkọ̀ àárí.
Fi ṣe lápò.
Fi sí
Yes, fàṣà ló kú sẹ́.
Ẹ̀fọ́ àbá àdókò.
Bẹ́ẹ̀ bá dá wọn láàfáà rẹ ni. Ẹ̀yìn ọ̀ká àfáà láyé òkè. Àbá sáré bó ti ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ti ṣe ràn yín o. Kò síbi tí ìràn yẹn wà láyé tí wọ́n yí lápárí mẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rọ bàbá wa oníwàsí àgbáyé ṣé wà ní Sheikh Abdulrahim Aminu Lai oníwàsí àgbáyé bàbá lábàtà. Kò síbi tí ìràn yóò ní láyé. Wọ́n máa ń lápárí ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀bá wo ló bẹ̀ sọ?
Kí lọ́kàn?
Olùwọ́n jìbìtì.
Kí lọ́kàn?
Ọ̀fẹ́ nìkankan lérí. Dẹ́gbẹ́ lọ.
Ebe ẹ̀rí bọ́kàn tiẹ̀ náà balẹ̀. Àánú bí ó Inú bí ó ẹni tí kírun fáwọn ọlọ́pàá.
Ẹ̀wọ̀n náà ti yọ àyà. Ẹ̀wọ̀n Bàbá yìí ọlọ́wọ̀n ní bá dáadáa rẹ̀ dé.
Àmín.
Lẹ́yìn
Ẹ ti ti jàre, ti jàre, ẹ tẹ́wọ́ ló kù.
Ẹ má jòkó lẹ̀ ti jàre.
Gbogbo ẹni tẹ́ máa ń sàánú lásìkò yẹn múra sí o.
Tọ̀.
Ẹ máa gbàtà mẹ́mẹ́.
Àṣẹ lásìkò òṣèlú.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún wọn ní Ìbàdàn jò ní wọn lásìkò opposition kala wà yìí o.
Kí wàá la wà?
Ebi sísan.
Ebi sísàn ní àgbà.
Ebi ní ń pa àwọn èèyàn báyìí. Opposition sí mọ́.
Opposition sí, ebi sísan ní ìta báyìí.
Ebi sísàn.
Ebi ní sàn báyìí.
Yes.
Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró pé bí òní pátá ní kọ̀ náà.
Tẹ́ ń ṣàánú.
Tẹ́ wá ń sànú.
Ẹ múra sí i.
Ẹ̀ aláàánú kọ̀rọ̀.
Ẹ aláàánú gbangba.
Ẹ̀ tẹ́ ń ṣàánú àwọn ọkùnrin, ẹ̀ tẹ́ ń ṣàánú àwọn obìnrin, tẹ́ ń ṣàánú àwọn àgbàlagbà, tẹ́ ń ṣàánú àwọn kéèké, tẹ́ ń ṣàánú àwọn àfáà.
Tẹ́ ń ṣàánú tẹ́ fìrè gúnbọ̀.
Ọlọ́run ní jáwọ́ àdúgbò lọ́wọ́ yìí.
Àmín.
Ẹlẹ́kẹ̀ẹ́ bá sámi dáadáa.
Àmín.
Àmọ́ àwọn kan gbàgbé ká ọba àlè wọn díẹ̀.
Àwọn wo ni?
Ẹjọ́ àwọn ọmọ àlè wọn.
Bọ́bá yẹ kéèyàn jẹ́ àwọn, ṣé ìwọ ló tọ́ sí?
Ṣé ìwọ ló tọ́ sí?
Sí.
Àní wọn tọ́lọ́ mú un jáde nídìí ilé tálíkà.
Ní ilẹ̀ tálíkà. Aláìní.
Ìyá rẹ̀ ò ní, bàbá rẹ̀ ò ní, ṣe báànú lórí gbà.
Àánú lórí gbà. Lórí gbà.
Kàkà kí ẹ wo orí ẹ bó o ṣe tó bí o ṣe pa kàtà.
Bàbá. Yóò ṣe pa dáadáa ẹ wí.
Ẹ jẹ́ ká bú àwọn ká lè gbalada.
Ìgbà aládàá.
Ẹ jẹ́ ká pàánù pọ̀ bú nítorí tànà bí. Yóò bẹ́ pọn bàbá rẹ̀ ìwọ tó láwọn.
Àwọn yóò bẹ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láwọn. Yóò bẹ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láwọn. Ọlọ́run bá jẹ́ àwọn ṣe ló fún ẹ lówó.
Ìwọ lówó.
Òtún kọ́lé òdà.
Ẹ jẹ́ ká pàánù pọ̀
Bú nítorí tànàbí.
Yóò bẹ́ pọn bàbá rẹ̀.
Ìwọ tó
Yóò bẹ́ pọn bàbá rẹ̀.
Láwọn.
Bàbá ìwájọ́ kó. Bí àwọn ìwọ tó láwọn yóò bẹ́ pọn bá ọkùnrin ló wọ̀ láwọn o. Bọ́lọ́hún bá jẹ́ àwọn ṣe yóò fún ẹ lówó. Ìwọ lówó, o tún kọ́lé, ọdẹ tó ló mọ́tò. Kọ̀ wá sí bí tó lè dé, wọ́n sọ pa òun dé. Ẹni bá bí àwọn lọ́mọ, ó ti pàdánù. Ẹ jẹ́ ká bá àdúgbò kò ní kórè àná. Yóò bẹ́ pọn bàbá rẹ̀ ìwọ tó